Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with R. Òṣìkà tí mo tiẹ̀ gbé sórí ó lágbára. Àbẹ́ẹ̀rí báyìí. Nígbà tí omi dẹ̀ tí wá ká pátá wa tó ká bra ló ń kọ́ bá, kí la máa wá ṣe? Àṣàdẹ̀dẹ̀ jáde ká máa wọ bra, ká máa wọ kọ́mú. Omi tún gbé wig, àgbàrá tún gbé wig lọ. Òun la ṣe gbé òṣùká sórí bíi gèlè báyìí. Ah, kò yé wa o, torí flooding tó gbé gbogbo aṣọ wa lọ lórí wáyà, ó tún gbé wig. Flooding yẹn kò tiẹ̀ ṣàánú ajé, ó tún gbé wig lọ. Ǹjẹ́ yẹn ń da bẹ́ẹ̀? Welcome to SMC with Arewa. On today's episode of SMC, I don't want to waste too much of your time. Let's quickly listen to Mr. Shola Omo Eko. Before I jump into Mr. Shola Omo Eko, ah, Yorùbá, ẹ jẹ́ ká jọ tún gbọ́rọ̀ ẹ̀, ká jọ tún gbé yẹ̀wò báyìí. Àbí báwo la ṣe máa wá ṣe? Before I jump into the main show, do you have anybody that you want to send? Are you abroad? Do you want to send money home but you don't have anybody over here? Do you have some goods, or maybe you order some things in Nigeria and then you want someone to, they deliver to that person and the person pack everything in one space and take it to DHL for you and just pay a little service charge? Or ẹ fẹ́ send owó séyàn ní Nàìjíríà, ẹ dẹ̀ níyàn náà, dàbí ẹ fẹ́ kára àwọn aráalé yín gan kí wọ́n mọ̀ pé ẹ fẹ́ send owó. Ah ah, there's someone that can pick it up for you. Sendwave ni o, any money kìíní tẹ́ bá fẹ́ send, it is tested and trusted o. Ẹni mímọ̀ délédélé ni o. The person will pick the money up, change the currency, send the account number in Nigeria that you want to transfer the monies to. Ẹlòmíì lè fẹ́ send owó séèyàn márùn mẹ́fà ní Nàìjíríà, ó dẹ̀ fẹ́ send bóyá dọ́là bí pounds àbí whichever currency wálé, wọ́n máa pick ẹ̀ up, wọ́n á ṣe iye tán bá ṣe, wọ́n á sọ fún ẹ, wọ́n dẹ̀ wá dẹ̀ wọ́n á bẹ́ẹ̀ send ẹ̀ sí gbogbo account tó wà Nàìjíríà tó bá fẹ́ send owó sí. No matter, it's just a little service charge. Ẹ pè wọ́n o, +234 8152886272, or you call me. I know there are lots of you that want to do money home, but you don't have anybody here, or you don't want your people here to know that you want to do something like that. Kó má bàa lè fojú sí yín lára or stuff like that. Ẹ pè wọ́n o, or call me. I'm going to give you their number. As for your money, it is tested and trusted. They are 100% safe. Ẹni tí mo mọ̀, in fact, iṣan ara mi gan ni ẹni náà. So owó yín safe, ó safe 100%, ó safe pa ni. Mo endorse ẹni náà. Ẹ pè mí o, àbí kẹ́ ẹ pè nọ́mbà ẹni náà, kẹ́ ẹ bá a sọ̀rọ̀ lórí WhatsApp, +234 8152886272. Their service charge is just peanuts. Professional helper ló ń pè wọ́n. Let's enter to the show.
Let's move on. Olaiya Igwe, one of the Yoruba actor in the Nollywood, came out and made a video. He was speaking to one agitator that resides in America concerning his campaign or his support for Tinubu. So he was being attacked, cursed, abused, and lots of them in industry were actually being cursed and abused and the rest of it because they all supported Tinubu. Now, he came out to, he said one of, let me play some of the things that he said, even though I'm sure most of you would have seen the video.
Yeah. Lékan Ògúnyẹmí. Lékan Ògúnyẹmí ló ń pè láti Amẹ́ríkà.
Lẹ́kan Ògúnyẹmí tó wà lamẹ́ríkà, àbí?
Yeah.
Àwọn kan sọ mí, àyẹ̀mí náà tí ń expect call ẹ̀. Àwọn kan sọ fún mi wípé o ti pè mí lánàá, o dẹ̀ pè mí níjẹta, àbí?
Yeah, ṣé Ẹ̀bùn Olóyèdè nìyẹn?
Ẹ̀bùn Olóyèdè ló ń sọ̀rọ̀, Ọláìyá Igwe.
Igwe.
Bẹ́ẹ̀ ni.
Okay, that's good.
Wọ́n lọ sọ pé orí nǹkan kan tó ń bí ẹnu kò fẹ́ sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ ẹ́, kí nìyẹn?
Fara ẹ balẹ̀, má bẹ̀ mímí yẹn ni. Mi rí ìpolówó tí ẹ̀yin onítíátà àti wọ́n àti àwọn àgbàlagbà onítíátà Bello tí ò ní ròmí ẹ̀ pàtàkì àjẹ Jídé Kòsọ́kọ́. Ẹ̀yin lọ sórí social media, ẹni káwọn máa dìbò fún Tinubu. Ẹ ṣe tí iṣẹ́ yín yẹn tí ò bá pè yín tó bá ti dìṣẹ́ ìyẹn, iṣẹ́ tíátà yẹn tẹ́bí bá ń pa yín tẹ̀ ń tọrọ jẹ káàkiri lọ́wọ́ àwọn olóṣèlú bíi Tinubu.
Ṣé eléyìí tó ka, ṣé eléyìí tiẹ̀ tó ẹni tó bá fẹ́ support Tinubu? Ṣó ìyẹn wá tó pé ká bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fúnra wa, ká máa attack ara wa ni? You can decide. Nobody can force anybody to vote for anybody. My mother can vote for Tinubu.
My father can vote for Atiku. My sister can vote for. Nobody can force anybody. No celebrity can command anybody to vote for this. So I see no reason why tí àwa Yorùbá, ẹ jẹ́ ká máa gbọ́ lọ́nà.
Okay, Lekan, okay, Lekan, wait, wait, Lekan, Lekan, wait, wait, wait. Ṣó mọ̀ pé èmi ò ń purọ́? I must sincere with you. Mò ń record ẹni o, torí ńgbà tí wọ́n ti sọ̀rọ̀ fún mi, èmi náà ti ready ẹ̀, mò ń record ẹ̀ gangan gangan ni. Ṣó ti yẹ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mò ń gbọ́ dáadáa. Náà dúró ná. Ńgbà tó oníṣẹ́ mi ò tó mi jẹ, mo tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ọjọ́ wo ni mo wá sí Amẹ́ríkà tó fún mi ní nǹkan? Tí má dágbére fún ẹ pé mo fẹ́ padà sékòó, ṣo máa ń gbé fóònù mi mọ́? Ó yá, wá dúró. Ìwọ wá ń bú ẹ ẹ let me tell kí n bẹ sọ̀rọ̀. Ìwọ wá ń sọ̀rọ̀ sí mi àtàwọn ọ̀gá tèmi pé à ń polówó Tinubu. Jọ, tá a bá polówó Tinubu, kí ló kàn yẹn? Ṣó ti yẹ? Ṣé Àtíkù ní kí n lọ polówó? Ṣé Haúsá lèmi?
Gbà tó ń sọ ọmọ àlè.
Àwọn Haúsá kan wà tán tẹ̀lé Tinubu, fine. Wọ́n ti rí wípé good, good, good aspirant òun ni Tinubu náà ṣe tẹ̀lé. Let me tell you, so àwọn kan náà tún wà. So ń bá kó gbọ́, idiot, kó máa gbọ́. Ìwọ ń sọ̀rọ̀ sáwa, ó ti ya wèrè. Amẹ́ríkà yẹn tí ò bá pè ẹ́, ó jẹ́ wá sílé kó wá máa ṣiṣẹ́ lé. Ṣé Peter Obi ní kí n lọ tẹ̀lé? Yíbò ní kí n tẹ̀lé? Kí n tẹ̀lé Haúsá? Èmi kọ́là, mi ò dẹ̀ kí n ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ ni mí. Ṣó ti yẹ? Tó bá dẹ̀ ya idiot, ṣó mọ̀ pé farabalẹ̀? Ṣó mọ̀ wípé àmọ̀ra wa látàbẹ́kúta? Mo mọ bàbá ẹ̀, mo mọ ìyá ẹ̀. Ìgbà tíjà ṣẹlẹ̀ láàrin bàbá onígi tọkọ ilé upstairs lágboolé, tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti daddy tó ń parí ẹ̀mí ò kéré jù o lórí ọ̀rọ̀ olóbìnrin dé, kò sọ̀rọ̀ obìnrin, kò sọ̀rọ̀ olóbìnrin dé. Ṣùgbọ́n pé ńgbà tó ní kọ́ parí, kí daddy ẹ̀ dọ̀bálẹ̀ kan bẹ bàbá, bàbá fi òrùka sí ẹsẹ̀ tó ń fi tẹ daddy ẹ̀ lórí. Sọ pé bàbá ẹ̀ ráre kú ni, ò ní ṣoríire. Amẹ́ríkà tó wáyé ò ní wọ́n máa gbókù ẹ̀ wálé ni. Èmi lòún lálẹ́ àbí.
Listen, my friend, listen, my friend. Wọ́n ti sọ fún mi pé onígbéraga, ìgbéraga òṣì, bóun kì í gbọ́rọ̀ bóyá ṣe é sùn náà nìyẹn. Ìgbéraga òṣì, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún ọmọwé kò jẹ́ kankan. Sórí gbogbo ọ̀tọ̀ ẹ̀ yẹn, mi ní ìdẹ̀ lọ́ fi ṣe fíìmù. Lọ́ fi ṣe fíìmù òṣì tẹ́ máa ń ṣe jẹ́ tó máa ń padà tọrọ jẹ yẹn. Èmi ní ìdí sórí yẹn. Sórí yẹn, lọ́ fi ṣe fíìmù.
Ok, o ṣe. Mo tún máa fẹ́ sọ fún ẹ rèé. Ṣó ti yẹ? Part one ni gbogbo ètò ṣe ń sọ yìí. Gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ tó ń bú wa lórí social media, mi ò ní bú ẹnìkan ṣónú wọn. Á dára fún wọn káwọn máa ṣépè. Mo kàn fẹ́ mú ẹ rántí nǹkan kan ní. Ṣó mọ̀ wé Ìrèké Oníbùdó? Tó bá mọ̀ wé Ìrèké Oníbùdó tí Akin Ògúngbè fi ṣe fíìmù lọ́dún náà lọ́hùn, wọ́n ṣe bíi Bíbélì ni. Bíbélì sọ pé ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Wọ́n kọ́ bẹ́ẹ̀ nu Bíbélì. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nú ìwé Ìrèké Oníbùdó wípé àsìkò èpè, àsìkò àdúrà, àsìkò èébú. Tó bá ti tó àsìkò yẹn, aláàgọ́ aláàgọ́ nú ìwé yẹn pé àsìkò èpè láwà yìí o. Àwa náà ti mọ̀ pé àsìkò èpè láwà. Ẹ máa ṣe fún wa pọ̀ gbogbo èpè yín pátápátá. Báwa ṣe rìn tó, àdúrà ló jẹ́. À ń fi rẹ́rìn ni. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, gbogbo yín kọ́, gbogbo yín kọ́ lẹ́pọ̀ nù ọ. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, òun ló ń sọ̀rọ̀. Ṣó ti yé yín? Tinubu yẹn làwa máa tẹ̀lé. Tinubu yẹn dẹ̀ máa wọlé.
Ìfẹ́ tó yẹ kẹ́ ẹ support Yorùbá nation. Ẹ̀yin ò ponú dẹ̀.
Olórí burúkú ni ẹ wé. Farabalẹ̀. Èmi ò against Yorùbá nation. Tó yí ìgbàgbọ́ Yorùbá nation ni wípé àwọn ń tàwọn ọ̀nà àbáyọ tí wọ́n nìyẹn. Tinubu lọ̀nà àbáyọ tèmi. Tinubu ni ọ̀nà àbáyọ tèmi.
Tí ò tiẹ̀ yẹ kó fàjà.
Tèmi ò bá ti dí ọ̀nà àbáyọ tiwọn lọ́wọ́ tí mi ò condemn ẹ̀, anybody ò lè condemn ọ̀nà àbáyọ tèmi. Lẹ́kọ̀ọ́, ó ti ya wèrè. Gbogbo ètò ń sọ yìí, Amẹ́ríkà ẹ̀ ló ti mọ. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Gbogbo òṣì tó ń ṣe yìí, any yes, anywhere, any day, anywhere, any day, Tinubu làwa máa la máa ṣe tiẹ̀. Ṣó ti yẹ? Ok, ó dàbí ẹ farabalẹ̀ tẹ́ bẹ́ẹ̀ sọdọ́dọ̀ ọ̀rọ̀. Mo ti sọ fún ẹ pé mò ń record ẹ, mò ń record ẹ dáadáa. Let me tell you, Lẹ́kàn, Lẹ́kàn, ṣé mo gbọ́ pé mo sick ńgbà kan àbó gbọ́?
Ẹ mo gbọ́ ti first one. Mo gbọ́ gbà ẹ̀.
Ok, ní the first one tí mo sick, èló ló fi ránṣẹ́ sí mi tó bá yọ lórí burúkú? Ìgbà táàbúrò mi ṣàlàyé fún ẹ pé mo sick, pẹ́pùn olóyèdè ọ̀rẹ́ yín sick, ṣó gbàgbọ́ ẹ̀ mọ́? That's number one. Number two, ìyàwó Tinubu yìí, Rẹ̀mí, Rẹ̀mí, Senator Rẹ̀mí, òun ló pe Àjàlá, Àjàlá Jalingo nígbà yẹn tí mo sick báyìí pé ó yá, ẹ máa gbé lọ sí teaching hospital níkẹjà lọ́dọ̀ ẹ máa ti kún sí Nurudeen Olówó Pópó of blessed memory. Yes, òun ló yẹ ti bẹ̀rẹ̀ báyẹn pé kán tọ́jú mi. Ó tún wá pè níjọ́ kẹta pé báwo ni tí ṣé mo sì ní visa Amẹ́ríkà? Tí mi ò bá ní visa, kí wọ́n tètè arrange everything, kọ́ máa gbé mi lọ, pé ọláyà ò gbọ́dọ̀ kú. So irú ọkọ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá bọ́ tapò ń jáde.
Màá wá jẹ́ ọmọ àlè, máa lọ tẹ̀lé lómi. Ó ti ya wèrè, ò ní ṣoríire. Ṣé ti yẹ?
Gbogbo sórí tó ń sọ yẹn, kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó dàbí pé tíátà ti kó sọ́pọ̀lọ ẹ̀, kò jẹ́ kẹ́ ẹ lè ronú mọ́. Tinubu tó ń sọ yìí, tó ń sọ yìí, tó ń pariwo yìí. Ebi wọn nìkan nìyàwó ẹ̀ ẹ̀. Nígbà tó jẹ́ tó wá ẹ̀fọ́ ẹ̀ nígbà tó sick, tó ti sick yẹn, ó fi pé a gbọ́dọ̀ torí ẹ̀.
Àlọ́ ò ní tẹ̀lé, àlẹ́ ò ní ọpọlọ. Ṣó ti yẹ? You are not an intelligent person. Let me tell you one thing, ọ̀dẹ̀. Ṣebí ó wà láyé ńgbà tí Tinubu jẹ gómìnà Lagos State? Ohun gbogbo lọ pẹ̀lú record ni. Ṣé lè Tinubu kọ́ ló liberate Èkó? Mò ń bí ẹnì wèrè tó lọ tá kó Amẹ́ríkà tó ń sọ̀rọ̀. Ṣé Tinubu kọ́ ló liberate Èkó? Lẹ́yìn Jákàndé, kò tún sí gómìnà tó bí ti Tinubu. Ṣó ti yẹ? Kò sí. So Tinubu èèyàn bẹ́ẹ̀ bá wá jáde pé òun fẹ́ jẹ president, so ẹ gbọ́dọ̀ padà sí record ẹ̀. Ẹ tún wọ àwọn product ẹ bí Fáṣọlá, kẹ padà sí record wọn. Ẹ wọ àwọn product ẹ Ambode, àwọn product ẹ Sanwó, gbogbo àwọn èèyàn àwọn tó rí wọn pé tó ń tún Èkó ṣe, gbogbo ohun tó kọ́ wọn náà ṣe. Ọ̀dẹ̀ ni wọ́. Record làwọn fi tẹ̀lé Tinubu. Tinubu ló tún Èkó ṣe, Èkó dẹ̀ da. Ó dà Tinubu yẹn, bàbá Ọbásanjọ́ ò máa sọ salary fún àìmọye ọdún. Tinubu fúnra rẹ̀ mà ló run Èkó, ó máa fi ọpọlọ run ẹ̀ ní. Later later náà ṣe wàá sọ pé wọ́n ṣe wá ń consider wọn. Tinubu, ìyà ò máa jẹ́ Èkó.
Lálejò, owó àbúrò fi jọ ọdẹ ní ẹ́. Ọlá ìyá mi lọ sí ọdẹ ní ẹ́.
Ọ̀dẹ̀ lèmi.
Rárá, ẹ̀yọ́ jáde ayé ẹ̀gbọ́n.
Òpùrọ́. Sọmọ pa àtọrọ owó, àtọrọ owó jẹ wá bá bọ́ bí ẹ wo bí aláwa ò ní bú gbogbo ẹni tó bú mi lórí social media, tó bú gbogbo wa lórí nǹkan tá a ṣe, á dáa fún wọn. Ẹ jẹ́ kó máa ṣépè torí èpè yẹn, ibi táwa rìn dé, àdúrà ló máa jẹ́ fún wa, kò lè túnú kan báyìí lára wa. Àwa ò dẹ̀ ní ṣépè fún wọn padà. Ìwọ lèmi máa dín pẹ̀lú ó yẹ ká ṣe kí ni.
Àfọwọ́sowọ́pọ̀ kí ká lè fi èèyàn gidi síbẹ̀ torí àwọn ọmọ wa lọ́la.
Okay.
Ó ní ká ọ̀pọ̀ ká fèèyàn gidi, tá wá lè yàn gidi tá a fẹ́ fi síbẹ̀. Mi ò pé máa play kìíní tán. I'm sure you've all listened to it, and if you not listen to it, maybe I will send the link to you. The question is, tá wá lè yàn gidi tá a fẹ́ fi síbẹ̀? Ṣé kí gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọmọ Yorùbá tó ní Yorùbá ló ẹ kú mọ̀ pé tí Yorùbá nation làwa ṣe lọ́jọ́kọ́jọ́, but at the same time, tó bá wá sọ wípé Yorùbá ló kàn nínú gbogbo àwọn èèyàn tó bọ́ ta, Peter Obi, Atiku, Tinubu, ẹjọ́ táwa ní kí Yorùbá wá káwá ní kí Yorùbá pa ní kí Yorùbá máa jẹ orúkọ ẹ̀ lẹ́nu? Ṣé kí Yorùbá fi Tinubu sílẹ̀ tó jẹ́ Yorùbá, ká máa pariwo ti Àtíkù ni? Ṣé Peter Obi ní ká máa pariwo ni? Gbogbo àwọn IPOB yẹn, èmi làwọn Biafra, gbogbo wọn, Peter Obi. Go to social media, go and say something negative about Peter Obi, wàá rí bí wọ́n ṣe máa fẹ́ wọ́n máa attack, wọ́n máa fẹ́ swallow alive ni. Yorùbá nìkan lè máa rí, lè máa gbogbo àwọn Yíbò yẹn, gbogbo wọn, Peter Obi ní gbogbo wọn pariwo. All gbogbo àwọn tó ń pariwo Yorùbá ní ẹ, I mean, tó ń pariwo Biafra, all of them, àti Kano àti gbogbo wọn, Peter Obi ní gbogbo wọn ń pariwo kiri. Àfi Yorùbá yìí nìkan ni, Yorùbá yìí nìkan ni. Ṣé Peter Obi táwọn Biafra ń pariwo, ẹjọ́ ṣọ́kọ̀ ní kù díẹ̀ kú, òun náà ní tiẹ̀. After all, they are all politicians, but the basic line is, ṣé kí Yorùbá, because mo rí àwọn Yorùbá kan tó bẹ̀rẹ̀ sí ní pariwo Peter Obi, mo wò pé, ah, ah, láì ṣe èdì, láì ṣe pé bí wọ́n dìyàn, ah, ah, ó fi Yorùbá ẹgbẹ́ ẹ lẹ̀, òun pariwo Peter Obi kiri láì ṣe pé wọ́n ṣépè fún ẹ, láì ṣe pé bóyá èdì ló ń dì ẹ́. Ọmọ Yíbò mélòó ni wọ́n rí tó ń ṣerú ẹ̀? Yorùbá ló nífẹ̀ẹ́ ẹ̀yà ẹ̀mí gẹ́gẹ́ bí ara wọn. Ẹ̀yà Yíbò ò nífẹ̀ẹ́ Yíbò. Ẹ̀yà Yíbò ò lè nífẹ̀ẹ́ Yorùbá ju ara wọn lọ. Haúsá ò lè nífẹ̀ẹ́ Yorùbá ju ara wọn lọ. Báwo wá ní tí Yorùbá ṣe fẹ́ jẹ́ tó máa nífẹ̀ẹ́ ẹ̀yà ẹ̀mí ju ara ẹ̀ lọ? Ẹ jẹ́ gbé sínú làákàyè. Can anyone wear Tinubu T-shirt in Anambra the way they are wearing Peter Obi shirt in Lagos everywhere? Go and ask people now. You cannot. You cannot. You know, this guy called Lekon that was he was totally wrong for attacking whoever campaigns or supports Tinubu or Atiku or Obi o. This is a matter of choice and a private decision to make.
He is agitating for Yoruba nation. It's good. However, he should have allowed and respect other people's choices and opinion on their civil rights. Bí Yorùbá ṣe wá, bí ó ṣe wá jẹ́ pé kí Yorùbá fi Yorùbá ẹgbẹ́ ẹ lẹ̀, kó wá lọ máa pariwo ẹ̀yà èmi ni kò wá yé mi nínú ẹ̀. Nǹkan tó ń bá fún mi nìyẹn. Yorùbá ló máa nífẹ̀ẹ́ ẹ̀yà èmi ju ara wọn lọ. Ẹ̀yà èmi ò kì í nífẹ̀ẹ́ ara wọn, wọn kì í nífẹ̀ẹ́ ara àta ẹ̀yà èmi ju ẹ̀yà ara wọn lọ. Ah ah. Yes, me, like I know I don't have anything against Tinubu. Yes, ó ní àwọn nǹkan kan tó ṣe tí kò jẹ́ kí inú tèmi dùn that I hold against him, but however it is, Yorùbá náà ló máa ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. A gbọ́dọ̀ ti máa sọ pé ok, ká má wá ká wá nígbà tán ti ọ̀tọ̀, nígbà tán ní wípé bóyá wọn ò ní fún ní ticket, ṣe bọ́dẹ̀ ti sọ pé wọ́n máa fún ní ticket. Òun ló ti win ní ticket báyìí, òun ló ti win ní ticket báyìí. Wọ́n ní Yorùbá ló kàn, ó ṣàdẹ̀ ti win ní ticket. Àtíkù náà ti win ní ticket, Peter Obi náà dẹ̀ tuntun jáde. Ká wá torí pé Fúlàní, the same Peter Obi tẹ̀ ń pariwo yìí o, the same the okay, we were shouting Fúlàní Fúlàní la ṣe fẹ́ máa pé ká gbá Tinubu sẹ́gbẹ̀ẹ́ kan. The same Peter Obi is going round the north now, advocating, trying to campaign to you know to woo the Fulani people, trying to gather the Fulani people to support him. Because we are complaining of the Fulanis against our own now. The same Peter Obi tẹ̀ ń pariwo, òun sáré kiri bó ṣe fẹ́ gather àwọn Fúlàní lòun bá kiri. Bí Yorùbá ṣe máa wá ní pé ká wá fi gẹ́gẹ́ bí Yorùbá tí ó bá ń ṣe wípé bóyá ọmọ àlè lèèyàn, ó gbọ́dọ̀ máa wo Yorùbá ẹgbẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ wá ní fọlọ́ máa pariwo ẹ̀yà ẹ̀mí láì ṣe pé bóyá wọ́n ṣépè fún ẹ, láì pé bóyá èdè ló ń dì wá. Anybody tó bá fẹ́, nobody tó lè force anybody vote for anybody, nobody tó lè force anybody. Ojú tẹ̀ ti làjú gbogbo yẹn lọ. Yes, Yorùbá nation is here to stay. Nothing, kò sí èyí, kò sí mímì tó lè mí. At the same time, ká wá sọ wípé òkè o, àdásẹ́ election wípé òkè, ṣé kí Fúlàní kúkú máa jókòó síbẹ̀ kó máa ṣe lọ, kí Peter Obi wọlé, kí ọmọ Yíbò kúkú gbẹ̀kó kán kú claim Èkó on a very good day? Ìjọ wo ni Yorùbá fẹ́ wá gbọ́n báyìí? Yes, Tinubu is not shouldn't like taba come down inside nínú yàrá wa, inside inside. Kò yẹ kó jẹ́ Tinubu ìyẹn nínú ara wa, inside inside. Bọ̀ pé ká wá máa lálẹ́ ẹ̀, ẹ máa wo nǹkan tó tiẹ̀ wá ń yà mí lẹ́nu jù, gbogbo àwọn Yíbò yẹn, gbogbo wọn àti yíwọ́ sọ́dọ̀ Peter Obi. Ó máa surprise mi kẹ́. Gbogbo wọn tó ń pariwo pé kinní kan kiri, ẹ lọ wò wọn l'Anambra, gbogbo wọn máa ti ń pariwo Peter Obi kiri. Mo wà surprise. Ṣé wọn gba Biafra mọ́ ni? Ṣé wọn sọ pé wọn ní vote ni? Ṣé wọn dé máa vote wa? Wọn máa gbogbo wọn ti ń campaign fún Peter Obi. Ẹ wá rí Yorùbá tá máa gbé títí ẹ̀ ṣépè bó ṣe máa fẹ̀ dí ìyẹn síta. Ṣé Peter Obi táwọn Yíbò ń pariwo ẹjọ́, ṣé kò ní kù díẹ̀ tiẹ̀ lára? Àtíkù yẹn fúnra rẹ̀, ṣóun ló saint? Gbogbo wọn corrupt ni. Àti Peter Obi o, àti Tinubu o, àtàtíkù o, èwo ni ò corrupt inú wọn? Gbogbo wọn ló corrupt, gbogbo wọn ni ó corrupt. Tinubu ní titi ẹ̀, ó ní àwọn nǹkan tó ṣe tó fi ṣẹ̀ wá gẹ́gẹ́ bí Yorùbá sí Yorùbá, but then at the same time, ṣé ká wá fi Yorùbá sílẹ̀, ká máa pariwo ẹ̀yà ẹ̀mí, ká máa gbárùkù ti ẹ̀yà ẹ̀mí, ká máa support ẹ̀yà ẹ̀mí? Ṣé nǹkan tó yẹ ká ṣé nǹkan tó tọ́ nìyẹn? Kò sí anybody tó lè force anybody vote. Once again, celebrity kankan ò lè force anybody. Ó lè jẹ́ candidate wọn, wọ́n ní right, wọ́n ní right. Ó kò jẹ́ wípé àwọn gan ìgbà tó yẹ kí mẹ̀kúnnù kí wọ́n offer voice wọn, they will not. Pẹ̀lú gbogbo atrocity tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, you will not see these celebrity people coming out now to be shouting Tinubu up and down. You will not see them say anything. You will not see them come out to say anything. But if you are going down to the other tribes as well, nílẹ̀ Ìgbò ni, Nílẹ̀ Fúlàní ni tí nǹkan burúkú, celebrity àwọn Haúsá mélòó ló ń gbariwo lójoojúmọ́, ló ń jáde, ló ń sọ̀rọ̀ bí Boko ṣe ń pa gbogbo wọn, bí Fúlàní ṣe ń pa gbogbo wọn nílẹ̀ Haúsá? Celebrity wọn mélòó ló ń jáde, ló ń sọ̀rọ̀ lé lórí? None. Àbí bí gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní East, celebrities àwọn ọmọ East, àwọn Nollywood, àwọn tó ń ṣe fíìmù wọn, àbáwọn celebrities wọn mélòó ló ń jáde sórí social media tó ń campaign against it tàbí tó ń lend voices ẹ̀ over àwọn crisis tó ń ṣẹlẹ̀ ní East? Kò mà sí o, kò mà sí o. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú ẹ̀yà tiwa náà o. Ìgbà tá a bá nídìí àwọn celebrities wa yìí kí wọ́n jáde, kí wọ́n sọ̀rọ̀, àní rí wọn kán sọ̀rọ̀ o. But tó bá di pé kán show support fún olóṣèlú kan, gbogbo máa gbá front. When we need their voices, they will keep mute. They will keep mute. Maybe they are following in the footsteps of other tribes as well. I don't know for them, but they will keep mute. But other people náà, àwọn náà, àwọn celebrities wọn náà keep mute. Bí oríṣi bí Fúlàní ṣe ń ṣọṣẹ́ fún wa, ó ń ṣọṣẹ́ fáwọn ilẹ̀ àwọn ibòmíì náà. Gbogbo àwọn celebrities wọn náà dákẹ́ ni. Ìdí tó ṣe wá dákẹ́ yẹn kò yé wa. So àwọn celebrities wa náà, when we need their voices, because we don't get the voices for them, we don't get that help, they don't render it for us, is the reason why Tinubu ṣe ń bí wa sí wọn pé ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ní jáde, tó ń bẹ̀rẹ̀ sí ní máa support Tinubu, tó ń campaign fún wọn, ìgbà tá a bá nídìí, tó bá wọlé tán, tá a bá nídìí, tí kankan bá ṣẹlẹ̀, tá a bá nídìí voice yín kẹ́ ẹ sọ̀rọ̀, àní rí yín. Bọ̀ tó bá ti di pé kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ máa sọ, kẹ́ ẹ máa show support fún ẹnì kan, a máa rí yín, gbogbo yín máa gbá front. Ìyẹn náà ó tó ìbínú kíyàn máa fi máa bínú sí wọn. Bójú gbogbo ẹ lọ, Yorùbá máa ní tó o bá fọwọ́ òsì bọ́mọ mi, wàá fọwọ́ ọ̀tún fà mọ́ra padà ni. Àti wípé gan sef, anybody tó bá fẹ́ show support for anybody, kó show support. Kò sí anybody tó lè force anybody. Kó gbé microphone, kó pariwo Tinubu dọ̀la, kò lè fọ́. Tó bá dijọ́ election, kò lè force anybody vote fún, kò lè force anybody. Celebrity kankan ò lè command, kò ṣé wọ́n ní command, wọ́n ò lè command anybody pé lọ láti lọ bìjò fẹ́ni by force by fire. Kò possible now. Bó ló ti ń ṣẹlẹ̀? Kò tí ẹ̀yẹ tíyàn wípé wọ́n ti ẹ̀ ń campaign yẹn, kò tí ẹ̀yẹ káwọn èèyàn gan dá sí wọn. Bẹ́ẹ̀ ni pé èmi mo rí gbogbo fídíò, èmi ò sọ anything nípa ẹ̀ ní, 'cause mo kàn feel wípé ẹ̀bẹ̀ àwọn these people are not credible enough jàre. They are campaigning for themselves, ẹni tó ń tán nífẹ̀ẹ́ sí, and they have every right to. So there is nothing to pé ta fẹ́ lọ máa dalambe ẹnu lé lórí or ta fẹ́ lọ máa waste saliva wa lé lórí láti máa sọ̀rọ̀ nípa ẹ̀. They've showed us times without number that they are not credible. So whatever they are saying, their voices or whatever voices is in their pocket. If they campaign for anybody, they have every right to. Ẹni tán nífẹ̀ẹ́ sí ni, wọn ò lè force èmi kémi wá vote fún ẹni náà, wọn ò lè force Mr. Kinní kan náà. So anybody lè show public or private support fún candidate tó bá wù ú. Right wọn ni, wọ́n ní right. Celebrity or no celebrity, they have every right to do that. So nobody can take their right. It is their civil right. Wọ́n ní right láti ṣe. So bí ó ṣe wá fẹ́ máa dìjà láàrin wa, ká máa gbéra wa ṣépè níta gbangba ní public báyìí ni kò wá yé mi. Tá a bẹ̀rẹ̀ sí ní máa drag ara wa báyìí, kò yé mi. Kò sí Yorùbá tó máa sọ wípé orí òun ò pé, orí òun pé ipò òun jọ ọmọ ọkọ, kò ń ṣe pé wọ́n àtọ̀húnrìn wa tó ń forí ẹ̀ sọlẹ̀ sílẹ̀ káàró òjíire, ká wá sọ wípé òun ò support Yorùbá nation rárá. Mi ò rò pé ó wà, mi ò rò pé ó wà. But ìlànà owó náà la fẹ́ fi gbà á? Tá a bá ní ká má dá sí eléyìí nísìnyí, ṣé ká dákẹ́? Ṣé ká máa pariwo Àtìkù, ká kúkú ká kó pariwo k'Àtìkù máa ṣe lọ, àbí ká ní kí Peter Obi wọlé kó kúkú gba gbogbo ilẹ̀ wa lọ? Àbẹ̀rẹ̀ pé àwọn Yíbò nífẹ̀ẹ́ wa dénúdénú tó yẹn náà ni? Wọn ò nífẹ̀ẹ́ wa dénúdénú, wọn ò nífẹ̀ẹ́ wa dénúdénú. Tó bá ti dọ̀rọ̀ Nigeria politics, Ìgbò máa gbá sẹ́yìn Fúlàní ni. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, wọ́n kàn tó bá di ojú ẹ̀ ṣe bẹ́ẹ̀ rí gbogbo wọn ti ń jáde, true colour wọ́n ti ń jáde, gbogbo wọn ti ń pariwo Peter Obi kiri náà, sẹ́yìn orí ni. Tó bá tiẹ̀ wá jẹ́ Tinubu o, irú Tinubu yẹn, irú àwọn bàbá ńlá wa yẹn, àwọn bàbá gbogbo àwọn lọ́balọ́ba, àbá ni o, mi ò command o, mo kọ àbá ni, it's just a suggestion. Ọ̀gbẹ́ni Tinubu bọ́ síbí,
Gẹ́gẹ́ bá a ṣe jẹ́ Yorùbá sí Yorùbá, àmọ́ra wa dáadáa. Ó dẹ̀ ṣe èèyàn rí ni, once bitten ni twice shy. We all know Yorùbá, Yorùbá tó Yorùbá. A ní kùdìẹ̀kudiẹ, a máa bára wa wí nínú ilé ara wa, a máa treat fuck up ara wa nínú ilé ara wa, nítorí wípé ó ti ṣe wá rí. Ọ̀gbẹ́ni bọ́ síbí. Ah, nìṣó nídìí oògùn, kó wá lọ fògùn búra pé tó o bá débẹ̀ wá, interest Yorùbá ló máa wà lóríkun ẹ. Tí Fúlàní bá débẹ̀, interest Fúlàní òun ló máa kọ́kọ́ wà ní orúkún ọkùn ẹ̀. Bí Ìgbò bá débẹ̀ lọ́la, interest Ìgbò ló máa kọ́kọ́ pé second. So tí ìwọ Yorùbá bá débẹ̀, wàá lọ búra fún wa nídìí Ògún, nídìí Ọya, nídìí Ṣàngó. Wàá lọ fi gbogbo àwọn òrìṣà yẹn, wàá lọ búra níbẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan pé tó bá débẹ̀, ò ní dalẹ̀ Yorùbá. Ìdí tá a ṣe fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé àmọ̀ra wa, we know ourselves. Eléyìí ò kan ẹ̀yà ẹ̀mí, nítorí pé mímọ́ra tá a mọ́ra yẹn náà ló jẹ́ ká wá lọ búra, wá lọ ṣe, wá lọ fà àwọn alálẹ̀ wa búra fún wa pé tó o bá débẹ̀ o, ò ní dalẹ̀ Yorùbá o. Tí Yorùbá ló máa ṣe tó o bá débẹ̀ o, because àwọn predecessor, àwọn tó ti kọ́kọ́ débẹ̀, tó bá débẹ̀, ẹ̀yà wọn ló máa ń kọ́kọ́ gbé síwájú. Nítorí àwọn ẹ̀yà wa kan tó ti kọ́kọ́ débẹ̀, tó débẹ̀ náà tí ó gbé wa síwájú la ṣe nídìí nìṣó nídìí ogun kó wá lọ búra fún wa. Àwọn nǹkan tí mo ti expect kíyàn máa gbọ́ nìyẹn. Níṣó bá a ṣe ń ṣe ń léwa èèwọ̀ ọbòmíì, àwọn ẹ̀yà tó kù yẹn wàhálà. Ìwà wa tó Yorùbá tó Yorùbá, níṣó nídìí ogun wa, jẹ́ ká lọ fògùn búra fún ẹ. Jẹ́ ká lọ wá lọ mọ omi ayé lára kan, tó bá débẹ̀ ò ní dalẹ̀ wa sẹ̀. Wá lọ bú, wá lọ mọ omi ayé lára ní káyé lára kínú ẹ wúkú tó bá débẹ̀, tó bá dalẹ̀ Yorùbá. Nìṣó nídìí ayé lára kó wá lọ mọ omi ayé lára, kẹ́ ẹ gbé lọ síbẹ̀ pé bọ́ọ̀tà ọ̀ á máa support ẹ o. Gẹ́gẹ́ bí Yorùbá ní ẹ̀nà ṣá máa fi Yorùbá lè ní káwọn lọ máa gbárùkù ti ẹ̀yà èmi ní láyé pé bóyá wọ́n gbé láyé jẹ́ pé bóyá ọmọ àlè ni wá, a lè fi Yorùbá lẹ̀. Inú wa ò dùn sú ẹ nítorí àwọn kankan kankan tó ń ṣe arípéyàn bá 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 ẹni ẹ. At the same time, Yorùbá ní ẹ náà. Nìṣó nídìí ogun ayélála kó wá lọ mọmi ayélála, wá lọ búra pẹ̀lú olókun, wá lọ fi Ṣàngó, wá lọ fògùn búra. Nìṣó nídìí Ọbàtálá kó wá lọ fi búra fún wa gẹ́gẹ́ ọmọ Yorùbá tí Yorùbá báwa ṣe fẹ́ ṣe nìyẹn. Nǹkan tó yẹ àbá ni o, suggestion ni o, but me, I see no reason why tí Yorùbá máa fi Yorùbá ẹgbẹ́ ẹ̀ lẹ̀ tá lọ máa pariwo ẹ̀yà ìmíì, tí Yorùbá máa nífẹ̀ẹ́ ẹ̀yà ìmíì ju ara tá máa gbé ẹ̀yà ìmíì lórí ẹ̀yà ara ẹ̀. Me, I don't understand you. Gbogbo àwọn ọmọ Ìgbò, Peter Obi ni gbogbo wọn pariwo kiri o. Ṣáwọn Haúsá lẹ fẹ́ sọ ni? Haúsá gan pariwo Yorùbá gan lẹ́nu gan ju Àtíkù gan lọ. Àtíkù gan, bí mo ṣe ń wò ó, rì láì lórí vote àwọn Fúlàní yẹn, not even Haúsá for that matter. Bó tó bá ní Yorùbá ló kàn, nǹkan Yorùbá nation á máa gbà á. Nǹkan èmi ò dẹ̀ rò pé tí nǹkan ẹni bá dẹ̀ dín méjì àbí mẹ́ta bí ó bá dínú ẹ o, ṣùgbọ́n pé àlẹ́ tí wẹ́ pé Yorùbá ẹlòmíì la máa fà á lẹ̀ bọ́ tó bá ṣàti jẹ́ Yorùbá ṣá máa à ń ṣọmọ àlè náà. Ṣé Ìgbò ní ká máa pariwo ni, àbí ṣàtìkù ní ká máa pariwo kiri ni? Ṣá máa fi Yorùbá sílẹ̀ ká máa pariwo ẹ̀yà ẹ̀mí ni? Ó ṣẹ̀wá, inú wa ò dùn sí. Ó ṣe báyìí, ó like owó, èèyàn burúkú ni Tinubu bá bàbá gbogbo ẹ̀rá mọ́. At the same time, kó wá lọ fògùn búra fún wa pé kò ní dà wá, ó máa ṣe tiwa tó bá débẹ̀. Tó bá ṣe tiwa tó bá débẹ̀, kó wúkú ni a máa lọ fi búra. Ìdí ni wípé àmọ̀ra wa, ó ṣe wá rí àmọ̀ra wa, ìyẹn òkun ẹ̀yà ìmíì. Yorùbá nation, ó ti ṣeé ṣe. Mímí kan ò lè mí Yorùbá nation, gbogbo wa la mọ̀ yẹn. Tó bá jẹ́ pé nǹkan tó ń jẹ́ káyà anybody kò tó káyà máa já, Yorùbá nation is going nowhere. A máa gbà á.
Olórí burúkú ara ẹ, Wàsíù Àyìndé wéré tí. Olórí burúkú ara ẹ, ẹni ẹlá Badmus, ọmọ olè. Ọmọ agbẹ́tọ̀ ṣe sanwó s'account ẹnìyẹn, ẹni tó wà ní Europe, pé kó fi sanwó fáwọn victim, ìwọ gbé owó gbé sọ́hùn.
Ah, Mr. Ṣọlá, ẹ gbàgbé
A gbọ́dọ̀ raise issue yẹn padà.
Ló bá tán, ẹni ọlá tó ń gbọ́ o.
Send owó s'account ẹ ní Europe, olórí burúkú ara ẹ tó ṣe gbé sọ́hun nìyẹn. Tọ́ni kò fi ṣe àwọn ọmọ láàánú. Nǹkan òun parọ́ pé òun ṣe campaign fáwọn innocent kínní ni. Wọ́n wá sanwó s'account ẹ pé kò fi support àwọn ọmọ yìí. Ìṣe ló jí owó, ló gbé sápò. Ló mówó lẹ̀, Ẹniọlá Badmus. Ẹ́ olórí burúkú, ọmọ olè. Ṣé tàdúrà wa bá gbà, tó bá ti gbà ní àtijọ́ ò máa bá ti Lẹ́kì tó gèètì lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rójú ayé ẹni tẹ́ ń bá kẹ́dùn bẹ́ẹ̀, Ẹniọlá Badmus ẹ ó ti bá ti Lẹ́kì tó gèètì lọ. Olórí burúkú kan ló ń campaign fún Bọ́lá Tinubu yìí. Ok, ó ti arrive ń sìn, wọ́n ń tún ẹ, ó ti wà sẹ́ẹ̀sì ẹ́. Olórí burúkú, ọ̀rá nìkùn, ó lò sí gbogbo ọ̀rá ara ẹ̀ ń sìn, ó ti dí ẹ lọ́pọlọ, ò mọ ohun tó ń ṣe mọ́ ẹ́. Òun rí ibi dé Murtala Airport, òun lọ sí ẹni ìlú tó wù ẹ́, òun lọ Canada, òun lọ sí Germany, àbí ó lè rántí ẹ́? Olórí burúkú, ebi nà, ó lè rántí mọ́. Bọ́ Ọlọ́run ó ṣí fìlà lórí ẹ, kò jẹ́ kẹ́mi ẹ bá ti Lẹ́kì tó gèètì lọ. Ẹniọlá Badmus, ó wá ń ṣe falafolo, ìwọ ló ń campaign. Gbogbo yín sìn, ẹ fẹ́ máa fi Bọ́lá Tinubu trend. Ẹ̀yin olórí burúkú, film industry kò fẹ́ bọ̀ yín mọ́. Ọjọ́ wo lẹ ti ṣe movie gbẹ̀yìn? Ẹ fẹ́ trend, ẹ fẹ́ forúkọ olè trend, àbí? Ẹ̀rù ẹ̀yìn ọ̀la yín, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ ṣe ń ṣe bí olórí burúkú nìyẹn. Ògògó yẹn náà, àti kékeré mi ti larí mọ tí rò bí gúrò mo dẹ̀ ní olórí burúkú agùnmánìyẹ Ògògó yẹn, ó lò sí bẹ́ẹ̀ ló lọ ń ṣàgá, ó lọ ń campaign fún gómìnà Ogun State lẹ́sìpẹ́sì. Ah, ẹ̀sà tẹ̀sẹ̀ ṣe street light yóò dá o, kíní kan, olórí burúkú, olè, olè. Wọ́n ti tọ́ púpọ̀ nú àwọn èèyàn jẹ́. Tó gògó yìí bá ń sọ̀rọ̀ Ọlọ́run báyìí, kò já Ṣètánì wàá ronú pìwàdà. Tó bá ń sọ̀rọ̀ Ọlọ́run, ó máa rò bó mọ bí tí ànábì ń gbé ní Mọ́kà ni. Láyì ṣeyèméjì, tó bá ń wábi tí ànábì ń gbé, ilé tànábì ń gbé Mọ́kà, lọ bá Ògògó, amú ẹ débẹ̀. Ibi tó lórí burúkú yìí tó tán many people jẹ dé. Òun lọ́la ń ṣe campaign express. Ibi tó tiẹ̀ ti ń ṣe campaign express yẹn fún gómìnà Ogun State yẹn, ó jẹ́ kí tírélà wá clear ẹ mọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ pé ohun tó jẹ́ lóyún ẹ, olórí burúkú. Ládùúrú èèyàn tó pa Lẹ́kì tó gèètì pásánà báyìí, mi tún pè ẹ́ lórí Instagram nítorí ìfẹ́ tí ní sí ẹ láti kékeré mi ti ń tẹ̀lé olórí burúkú Ògògó yìí. Mi tí ní àìsà, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún? Ó tún grand interview, ó léwọ̀n tí lè lọ sí Amẹ́ríkà sìn ẹ after gbà tí Buhari bá wọlé ni. Ó tún ṣe kí má jọ́ọ̀jì òun. Mi ní à jọ́ọ̀jì ẹ báwo, ohun tó fẹ́ nú ara ẹ sọ ni nà prove ẹ rèé. Mi sọ fún ẹ nítorí ìfẹ́ mi wò pé ìfẹ́ òun déédéé kúrò lọ́jọ́ kan, bóyá wàá ronú pìwàdà. Olórí burúkú Ògògó yẹn, ó tún continue ìjà àwọn ọmọ Yorùbá. Wọn fira wọn wọ̀n ẹ́ sìn, wọn jáde tán fún ẹ. Ìṣe ò dá lára Ògògó. Tó bá dífá yẹn fún yàn lọ́dún 6 sẹ́yìn pé Ògògó lè máa ṣe bálabàla báyìí, owó ata gbogbo ìmẹ̀jì ẹ nítorí àtẹnujẹ, nítorí owó, ó tọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ náà. Wẹ̀sìn ẹ lóde Ògògó. Èyí olórí burúkú dédé wá ráre, àti Yínká Quadri ní o, àti Káká ní o, ẹ̀yin olórí burúkú agùnmánìyẹ tẹ́ ń dojú tàwọn tó ga. Ẹ wá ń ṣòṣì màtàmára yọ̀, ẹ̀ ń tọjọ́ ọ̀la àwọn ọmọ yín.
Ẹ̀yin náà dẹ̀ lẹ máa sunkún wá sórí social media. Ẹ fẹ́ ṣe operation, kó dáwó fún yín. Ẹ fẹ́ ṣe operation appendix, ẹ fẹ́ ṣe operation kidney, kó dáwó fún yín. Kò ẹ̀yin olórí burúkú, ìlú àdá. Ẹ̀yin á máa tọrọ bára lórí social media pé ẹ fẹ́ ṣe operation kan, kó ṣàánú yín. Kò ń ṣe free medication kan lẹ máa lọ fún tíjọba bá ṣe everything, tó put everything in place, tó máa take care yín. Ẹ́ ẹ̀yin olórí burúkú táwọn mẹ̀kúnnù lẹ́gbẹ́, àwọn lọ́mbà yín rajà yín, lọ́mbà yín raṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn mẹ̀kúnnù yẹn lẹ́tún fara ni. Gbogbo àwọn Adébáyọ̀ Sàlámì, àwọn ọ̀gá Bello, àwọn olórí burúkú dédé, àwọn olórí burúkú tọ́jọ́ alẹ́ wọn tó fi ń tàfàlà, tó fi ń ráre. Ìyáwó ẹ̀rọ yẹn náà, olórí burúkú tálàntolo, ó ń ṣe Bọ́lá Tinubu lọ́kàn, Bọ́lá Tinubu lọ́kàn. Àwọn ìyá olórí burúkú tí wọ́n ní kú síbi tẹ́rù wọn wà. Wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ ó níta waste àwọn ọmọ ọlọ́mọ ní Lẹ́kì toll gate. Wọ́n waste ẹ̀mí wọn tán. Àwọn yìí tó pa sáyé nú àwọn ọmọ yẹn wà, wọ́n tún pa àwọn ọmọ ọlọ́mọ, wọ́n gbókù wọn lọ. Irú ìyá àwẹ̀rọ yẹn tó ṣàbíamọ rí, àwọn ìyá olórí burúkú, ó ń ṣe tálántóló kiri Tinubu.
But bọ̀dá Ṣọlá, opinion wọn nìyẹn, choice wọn ni. Èèyàn ò lè force choice down. Nǹkan tó nǹkan ẹ mọ̀, nǹkan táwọn fẹ́ nìyẹn, civil right wọn nìyẹn. Even l'abroad gan, lamẹ́ríkà, ìyá lè support Republican, kí ọmọ support, kí lorúkọ the other one, ṣé Dominica àbí kí ló ti ń pè the other one nìyẹn ni. So it is like that all over the world. It is called choice. That is their civil right. Nobody can coerce anybody. Nobody can force anybody to vote for anybody. So those celebrities are no voice for nobody. They are not credible. Like, they are not credible for a long, long time. So whatever they are doing, it's not really, kò ṣe kò tó yẹ ká máa gbàgbẹ́ ní gbàgbá ọtí. Tó máa sọ pé àwọn advocate àbáwọn ń campaign for anybody, wọ́n ya pa ọ̀rọ̀ whatever tó ń bá sọ, àpò ara wọn náà sọ sí. Wọn ò lè force anybody. Nobody can force anybody, any fan, to do whatever they don't want to do. They are not credible. Everybody knows that. Ojú ti là. Youth know that we are in the 21st century.
Lọ́kàn tó ẹ̀yin ìyá òfò, ẹ máa wá lé àwọn tó ń ṣe piracy mú. Ẹni ẹ wọn jẹ́ jèrè iṣẹ́ ọwọ́ yín, ẹ ní jèrè iṣẹ́ ọwọ́ yín, gbogbo yín àtògógó ni o, àti ọ̀gá Bello yín kákọ̀dì, ẹ̀yin olórí burúkú, ìka ẹni bí. Ẹ máa wá lé àwọn ọmọ ní piracy mú. Ìlú àdá oní piracy àmà tàṣẹ yín jáde. Tó ní piracy bá tiẹ̀ wà, ṣẹ́ má mà lá ní tìlú bá da. Ìlú wo ni ò ti sí piracy? Lamẹ́ríkà, ní London, piracy wà ń bẹ̀. But àwọn actor, actress wọn, wọn ò mà lá because ìjọba put everything in place fún wọn. Ó ń ṣe ohun tó rọrùn fún wọn. Ìjọba ló ń take care piracy whatever tó bá jẹ́.
Bọ́dá Ṣọlá, ẹ bá wa send opinion yín wípé ṣé mo pé ẹ kàn ń complain, complain, complain lèmi kà gbogbo ẹ̀ kò dáa. We expected them to come and give us Yorùbá nation. Who are the people? Is it the celebrities that will go and issue the Yoruba nation? Abi is the politician? How do you think we can achieve Yoruba nation? Can you educate us? Give us the plans, what you think that we can do or how we can achieve it. Let people enjoy from your knowledge. Ah, bí mo ṣe feel pé a ṣe lè rí Yorùbá nation, bí mo ṣe feel pé country ṣe lè work lélẹ̀, bí mo ṣe feel pé káwa Yorùbá ṣe lélẹ̀, ẹ fún wa ní bẹ́yìn ṣe ibi tẹ́yìn rò gbà bá a ṣe lè achieve aim wa.
Kọ àwọn ń jẹ gbádùn, wọ́n ń jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ẹ̀yin ò lè jèrè iṣẹ́ ọwọ́ tiyín. Ẹ̀yin olórí burúkú, ìyá àwẹ̀rọ dédé, ẹ̀yin ìyá náà bẹ́ẹ̀ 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 pọ̀. Ẹ̀yin olórí burúkú ìkà, ẹ máa wá láwọn ní piracy mú. Piracy yẹn ló máa pa yín. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin náà lẹ wá ń jáde, lẹ ń campaign fún Bọ́lá Tinubu, olórí burúkú tó ń pààrùn ẹ̀bí ẹni ń padìyẹ. Òun ló ń ṣe bọ́ìbọ́ì fún àwọn Fúlàní ńlẹ̀ nọ́ọ̀sì.
Àti báwí, àti sọ wípé charity should begin at home.
Tinubu àìmá practice charity at home, nǹkan tó ń jẹ́ kí everybody máa fẹ́ máa wò pé irú Tinubu, number one, age ò sí fún mọ́, but number two, charity at home tí ò practice yẹn nígbà tá a nídìí ẹ̀ gan, ìyẹn gan tó kan láti máa fọ́yàn lórí sí i, ìyẹn gan tó láti máa fọ́yàn lórí sí i. Kémi tó lè dìbò mi fún un, kó nìṣó nídìí omi ayé lára, kó wá lọ mọ omi ayé lára, kó wá lọ fi òrìṣà 16, kó wá lọ fi búra.
Ó ṣe tọrọ owó tiẹ̀ láyé ọ̀tọ̀, kò ń ṣòwò tán ní òfin ṣàánú fún yàn ni wọ́n máa lóo mú lọ sí sápò. Olórí burúkú, ó lọ sí máa.
Bọ̀dá Ṣọlá, ẹ̀ kí ń gbàgbé ọ̀rọ̀. Ah, this man.
Ẹ̀yin ìkà, ìkà ni yín. Wọ́n tún ní gut, wọ́n máa complain. Ẹ Nàìjíríà, wọ́n celebrate àwọn celebrity wọn, wọ́n ń pa àwọn celebrity wọn lé. Kí ni kọ́kọ́ lé lára yín? Ṣé yá wèrè ni? Ká ní ọba máa gbàwẹ̀, tí ọba máa ṣàdúrà fáwọn tó tiẹ̀ ń raṣẹ́ yín bí òun ṣẹ̀yìn. Láwọn ìyá aláta, àwọn ìyá onígàrí nídùúmọ̀tà ní Òyìnbó, wọ́n á tu owó yẹn jọ, wọ́n á tún raṣẹ́ yín. Ẹ̀yin náà lẹ tún fara ni wọ́n, ẹ̀ tún máa complain. Ẹ ṣe lọ complain fún Ọ̀tẹ́dọ́lá, olórí burúkú tọ́mú ẹ̀ ń kiss ajá lórí social media. Ẹ ṣe lọ complain fún Dangote. Ẹ ṣe lọ complain fáwọn gbogbo olówó Nàìjíríà. The same mẹ̀kúnnù tó ń raṣẹ́ yín, tó ń gbéṣẹ́ yín lárugà, àwọn lẹ́tún fara ni. Ẹ máa máa lé wọn kiri títì. Ẹ̀yin olórí burúkú, wọ́n á yọ àwọn ẹni ẹlẹ́ni, wọ́n tún gbébọn, wọ́n tún fi nǹkan kékeré manage. Wọ́n nígbà fún múrí, nígbà fún gbàdá lóko. Ẹ̀yin fẹ́ jẹ, ẹ fẹ́ jẹ mẹ̀kúnnù pa, kẹ́ ẹ suck wọn tó dry ni. Ẹ jọyè dùn. Ẹ ti gbàgbé pé position yẹn, àwọn mẹ̀kúnnù lẹ́yìn wà tẹ́lẹ̀ kẹ́ tó máa rọ́wọ́ mú sẹ́nu. Ẹ wá ń fara ní àwọn mẹ̀kúnnù yẹn. Ẹ máa wá bọ́ táwa sunkún àbòsí. Wọ́n pààyàn jaburata ní Gàngán nìbàdàn, kò sí ìtọ́ jáde. Wọ́n wọlé Sunday Igboho, wọ́n pa everybody, wọ́n bà gbogbo dúkìá jẹ́. Ẹ rẹ́nu sọ̀rọ̀ bọ̀. Tó bá yá, ẹ mọ́lé Sunday Igboho lọ láti lọ tọrọ owó pé kó wá promote movie yín. Ṣẹ́rí pé ẹ lè jèrè? Wàláì, ẹ lè jèrè. Ẹ̀yin ìkà, gbogbo nǹkan tẹ́ ṣe bá gba Yorùbá Nation, ẹ máa ṣ' account fún gbogbo ẹ̀. Ẹ máa ṣe account fún gbogbo àwọn Jídé Kòsọ́kọ̀, Ọ̀gá Bello, ìyáwó ẹ̀rọ tálántolo, àwọn ìyá òfò. Wọ́n ní tẹ́ ṣe máa ń rù kù ní location náà nìyẹn. Ìyáwó ẹ̀rọ wọn nítorí ẹ̀ lẹ́ ṣe lose ẹsẹ̀ kan tẹ́ lose. Ẹ̀yin ìyá òfò, ẹ̀yin ìkà. Ẹ́ Ẹniọlá Badmus, ìyẹn náà ní guts, ó ní audacity ládùúrú nǹkan táwọn mẹ̀kúnnù go through Nàìjíríà. Everybody ní right àti vote fẹ́ni tó bá àwọn èèyàn olórí burúkú. Ládùúrú ohun mèremère tó ti ṣẹlẹ̀ kọjá ní Nàìjíríà yẹn, tó gbẹ̀mí Abíọ́lá bí ẹni gbàdìyẹ. Wọ́n wéṣì Abíọ́lá tó jógo Yorùbá dèní àárín nǹkan kan ṣe sí. Ẹ ní ìtìjú, ẹ ní nǹkan tó ń pè ní dignity. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ lè jèrè, àti Saheed Balógun, ológun àná, olórí burúkú, àtògùn àná, àtògo tí ó dín dèsì, kò sí èyí tó wúlò fún yẹn. Olórí burúkú Saheed Balógun yẹn, ẹlẹ́sìn ọmọ olè, àwọn ẹbí nà dédé. Ẹ wá ń ṣòṣì mátamára yọ gbogbo yìí, ẹ ń ṣẹ̀sìn kiri, ẹ máa wá tọrọ báárà. MC ti ra yín yè. Èyí náà lẹ máa bọ́tà, ẹ máa bú àwọn ọmọ tọ́ọ̀gì. Ẹ̀yin tún worse ju àwọn ọmọ tọ́ọ̀gì tó ń sùn London Bridge lọ. Ẹ̀yin worse ju wọn lọ. Àtẹnu tí yín ò ní limit.
Ìtú LMC olórí burúkú ẹlẹ́sẹ̀ kan ló ń dà yín ríboríbo lẹ̀ ń ṣẹ̀sìn tẹ́ mọ̀. Ìyẹn á máa wá fi yín ṣe yẹ̀yẹ́ pé ẹ̀wọ̀ àwọn olórí burúkú tó ń bú tọ́ọ̀gì, tó ń bú àwọn ọ̀rá ìsà, àwọn náà lọ tún wá bọ̀ ọ̀rá ìsà lọ ń tọrọ owó yìí o. Ẹ̀yin ò lè wọ́n á máa brag, graduate làwọn, àwọn yunifásitì kan làwọn lọ. Ẹ̀yin olórí burúkú, àwọn aláìní tìjú máa ṣàǹfààní dédé. Gbogbo ìnira tẹ kó mẹ̀kúnnù sí, gbogbo ìgbèkùn tẹ gbé wọn sí, ẹ máa ṣàkáǹtì fún gbogbo ẹ̀yin Nollywood fake olórí burúkú ọmọ olè yìí. Ẹ̀yin ẹlẹ́sìn ìyáwó èrò yẹn á máa ṣe tálàntolo olórí burúkú, àwọn ọmọ ẹ̀ ò tiẹ̀ kó.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wù yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one wo.
People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you You need to book for a consultation.